Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mọ̀ dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mo mọ̀ dé.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá?
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, níbikíbi tẹ́ bá wà tẹ́ ti láǹfààní àti máa gbọ́ mi. Ó yẹ kẹ́ wà ní sober mood, ó yẹ kẹ́ wà ní ìdoríkodò, ó yẹ kẹ́ wà ní ìrònúpìwàdà, ó yẹ kẹ́ wà ní ìbànújẹ́ ọkàn, ó yẹ kẹ́ wà lójòjò, ó yẹ kẹ́ pera yín sí àjọ tó nírònú. The earlier the better, kómi ó tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. I can see some people here still mocking us, still mocking Tinubu. Wọn lọ́mọ àwọn ni ó ti lulẹ̀ òpònú ayírádà, ẹni tí ò jẹ́ nǹkan kan, tí baba ńlá baba ńlá kú rẹ̀ ò jẹ́ nǹkan kan, ìyá ò jẹ́ nǹkan kan, bàbá rẹ̀ waste time wọn, ìyá rẹ̀ waste time tiẹ̀, níwọ ọmọ fi láǹfààní àti máa ṣe rádaràdá lórí Facebook káàkiri.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ní.
A lè bára wa sọ̀rọ̀.
Kí ló máa ń ṣàwa?
Wèrè eléyìí ni ẹ ti lulẹ̀, Tinubu always rig Lagos vote. Dìndìnrín ni ọ́, dìndìnrín ń dínróbó. Àwẹ̀ tó lulẹ̀ nínú wa àti Bọ́lá Ahmed Tinubu, àwẹ̀ tó lulẹ̀ nínú àwa àtẹ̀yìn.
Wà bí aláì.
Ṣebí Lagos State náà lẹ gbójúlé tẹ́ fi lẹ́ fẹ́ Yorùbá Nation? Internal generated revenue wọn lẹ fọkàn tẹ̀ tẹ́ fi lẹ́ ló lẹ nílò lómìnira tí bí kì í bá ṣe Lagos State, kí ni àkọ́ríkọ́dà ilẹ̀ Yorùbá? Ńbo ni Yorùbá fẹ̀yìntì, kí ni Yorùbá gbọ́kànlé? Ṣebí nítorí páwọn ló ní border, ibẹ̀ ní nǹkan gbà wọlé. Ṣebí torí páwọn ló ní seaport, ibẹ̀ ní nǹkan gbà wọlé. Ṣebí bó pé ẹni, ṣebí torí páwọn ló ní international airport, ibẹ̀ ní nǹkan gbà jáde tí nǹkan gbà wọlé. Ẹ jẹ́ kó bọ́ kù lọ́wọ́ yín, ẹ jẹ́ mú kò mí yà.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ṣòro wa gan. Tá ọmọ ọmọ láàlú ògiri òkò, ìwọ kì í sọmọ Elédùmarè kúrò lórí péèjì mi. Ẹranko ni ọ́, èmi ìbẹ́ ẹranko ṣe. Jáde, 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 jáde báyìí, gàrí o mọ ó di wọ̀nú kòtò.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan?
Ẹ jẹ́ kí n tún wọ ẹni tí ó tó yọ sùn tètè.
Máa ń hùwà bí ẹni.
Kọjá àrímọ èmi àti ẹ tí kú kọ́ tàrùn kọ́.
Ìtìjú ńlá lélẹ́yìí o.
Àsìkò ní tó yẹ kíran Yorùbá ó pe àjọ tó nírònú.
Ẹ má jẹ́.
Tinubu kọ́ ló ń bá jà, bàbá ńlá kú bàbá rẹ ló ń bá jà, ìrandíran rẹ ló ń bá jà, ọjọ́ ọ̀la rẹ ló ń bá jà.
New Glory, omijé máa ń gbọ́n mi tí mo
Òbí ti wọlé ní ìpínlẹ̀ Èkó.
bá ń ronú nípa
Mo ní Peter Obi ti wọlé ní ìpínlẹ̀ Èkó.
Yorùbá.
Mo ń wo bí tẹ́ ẹ ti máa ṣàjọyọ̀ rẹ̀ wọ òbí díọ̀tì tọ́jọ́ máa Yorùbá. Mo fẹ́ kọ́ celebrate ẹ̀ kí gbogbo wa ó rí.
Torí ilẹ̀ Yorùbá yìí
Kájọ wá wà àǹfààní tó fẹ́ jẹ́ ń bẹ̀ tí wọ́n fẹ́ pín ọ níbẹ̀.
ó ti yẹ kó ti tẹ̀síwájú.
Nígbà tí ẹ̀yà rẹ bá wà nínú ìpayín keke, bí wọ́n ṣe sọ East dà, kí wọ́n wá sọ Èkó náà dá bẹ́ẹ̀, kórìíre ó lè pé wálé.
Wọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́.
Àkàndá ọ̀wá láti wá sọ result election síwájú INEC.
Mo ní bóyá ní.
Ṣùgbọ́n níbikíbi tó bá ti rí tó jẹ́ South, tó jẹ́ ilẹ̀ Yorùbá, tó ti rí figure àwọn ọmọ, tó ti rí figure Labour Party tó lọ sókè, fi yẹn calculate àwọn ọmọ Yíbò tó wà láàrin yín.
Torí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n.
Kẹ́ ẹ wá jókòó, kẹ́ ẹ ro àròjinlẹ̀ dáadáa.
Yorùbá gan.
Ṣe ẹ wo fídíò ọmọ Yíbò tí ń pètè ogun tó ní tí wọn bá jẹ́ káwọn wọlé, àwọn máa dá wàhálà lẹ̀, tó wá ń sọ èdè fáwọn ọmọ wọn pé ibikíbi tán bá wà, kí wọ́n máa kó ara wọn jọ group by group.
Torí láti Ọ̀tá tí ń ṣọ̀tẹ̀.
Sẹ́yìn Yorùbá náà ti ń ṣe bẹ́ẹ̀. Fúlàní ní fẹ́ràn jẹ kó yín tẹ́lẹ̀, wọ́n ń bá yín lóbìnrin lòpọ̀ àbí?
Orí bí ọ̀tẹ̀ gbé wá.
Yíbò máa kàn yín ní kò ń wájú orí ẹ máa ẹ̀ tí ì rí nǹkan kan.
Dé.
Ẹ máa gbọ́ wìrìwìrì lọ́tẹ̀ yìí o, wìrìwìrì wìrìwìrì, ẹ máa rí ní Lagos State o.
Bí ìdààmú, bí wàhálà lọ̀tẹ̀ mú dé bá.
Ẹ má gbàgbé pé PDP ló wọlé ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ilẹ̀ Yorùbá.
Ìpínlẹ̀ Èkìtì deliver, ìpínlẹ̀ Ondo deliver, ìpínlẹ̀ Ọ̀yọ́ deliver, ìpínlẹ̀ Ògùn deliver.
Nílẹ̀ Yorùbá gan. Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá.
PDP wọlé lọ́sùn, kì í ṣe margin tó pọ̀, with equivalent to 11,000 votes.
Rú. Láti
Labour Party wọlé Lagos State, kò ń ṣe margin tó pọ̀, within 10,000 votes ní.
Ibi tá a ti ń ṣọ̀tẹ̀.
Ìyẹn ò tí ì sọ Peter Obi di president tàbí Àtíkù di president. Ìpadàbọ̀ Abìjà ò ní dáa.
Ti ń gbàbọ̀
Á padà wá báǹsì lé ẹ̀yìn Obidient, ẹ̀yìn Àtíkù lùtù lórí.
Fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí
À ń sọ fún wọn wípé òṣèlú ẹlẹ́yàmẹ̀yà là ń ṣe, àwọn dèdèrìn dẹ̀dẹ̀ ọ̀rẹ́ ọ̀ràn tí wọn gbà wá gbọ́.
Yorùbá ogun.
Ẹ má gbàgbé pé wọ́n ti gba Etí Ọ̀sà lọ́wọ́ Báńkì W.
Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá?
Ọmọ Labour Party ló wọlé ní Etí Ọ̀sà ní federal constituency Etí Ọ̀sà ní House of Rep, nínú ìbò House of Representatives.
Tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́.
Bí yóò ṣe rí díẹ̀díẹ̀ nu.
Ilẹ̀ Yorùbá ti.
Wọn láǹfààní àti sọ fún ọ pé Labour Party ò lè win ní gómìnà Lagos State, ṣùgbọ́n wọ́n wọlé ní House of Assembly Lagos State dáadáa lọ́kọ́lẹ̀.
Ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o.
And what do you think that means?
Ọmọ Yorùbá.
Wọ́n á ní àtọ́júbọ̀ báwo lowó ṣe ń wọlé, internal generated revenue yín, wọ́n máa wá fi prepare fún future election láti gba Lagos State mọ́ yín lọ́wọ́. After that, there won't be Lagos State as Yorùbá land anymore. It will remain no man's land. Kọ́lẹ̀ kọ́kọ́ orúkọ mi sí. So ń tọ́ wá ń ṣàjọyọ̀ lé lórí ni òye mi o.
Ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká
Ẹ má jẹ́ àṣọ wa.
Bí Nàìjíríà bá da, tí ó bá da, ọmọ gbogbo ọmọ Tinubu pátá lè kúrò ní Nàìjíríà lónìí kan sọ Amẹ́ríkà dílé wọn lọ́la. Gbogbo ọmọ Òbí lè sọ pé àwọn òyìn ṣe citizen Nàìjíríà mọ́ lónìí, kí wọ́n dọmọ Amẹ́ríkà lọ́la. Èmi àti ẹ náà ní pàṣán kínní ọ̀hún ó gbòmọ́ lórí.
Àwọn tí mo ń wòye, ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò pàwá gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa?
Ṣé ẹ ti wá rí i pé àwa gangan là ń ṣera wa? Nbí ọ̀tẹ̀ la ti ń ṣèjàmbá síra wa, gẹ́gẹ́ bẹ́mi Àkàndá ti kọ́ lórin pẹ̀lú New Glory. Ìran Yorùbá nìkan ní ṣe tánàdí ara wọn. Inú yín ń dùn sìnkìn, ẹlẹ́ẹ̀tì lulẹ̀. Wọ́n gba ìpínlẹ̀ Èkó lọ́wọ́ yín under your nose. Ojú ọ̀dẹ̀ tí ọ́, ara ò sí ọ́, ìrìn ẹsẹ̀ rẹ ọ̀dẹ̀ padà. Sínú rẹ̀ ń dùn ni lórí kíni inú rẹ̀ ń dùn sí? I want to know. Kí wọ́n promise yẹ? Kí ni wọ́n fún ọ? Kí ló fẹ́ jẹ lérè? Sọ yẹ kó tẹ̀lẹ́yà Ìgbò. Irú ẹ̀yà wo lẹ̀yà Ìgbò ṣe? Ẹ̀yà Ìgbò máa ń fẹ́ dominate lẹ́niwẹ̀ àtàn bá wà. Aggressiveness tí wọ́n ń gbé bọ̀ lẹ́kọ̀ọ́, ọmọ Yorùbá kankan ò ní rọ́wọ́ mú mọ́ bẹ́ẹ̀. Kọ́lẹ̀ kọ́kọ́ orúkọ mi sí i. Now, àhesọ òròyìn mọ́kọ́, àhesọ òròyìn kọ́ mọ́ pé Peter Obi wọlé ní ìpínlẹ̀ Èkó tá a pè nílẹ̀ Yorùbá. Kí ló fà á? Nǹkan méjì lèmi wò. Àkọ́kọ́, ó ní pé ọ̀tẹ̀ tíran Yorùbá ń bá tí wọ́n dì. Ìkejì ní pé majority ọmọ Yorùbá ò ní voters card lọ́wọ́. Eléyìí tó ní voters card láàrin wọn ò jáde. Eléyìí tó jáde, Labour Party ló tẹ̀lé. Ìgbà tí wọ́n ti brainwash wèrè wípé ọ̀dọ́ ni Peter Obi. Ọ̀dọ́ tó jẹ́ wípé ẹ̀yà tiẹ̀ nìkan ló wà after, bí wọ́n ṣe fẹ́ dominate Èkó ló wà after. Ìyẹn ṣe gómìnà ìpínlẹ̀ kan Fódìdí ọdún 8 kò dẹ̀ lè gbénú ìpínlẹ̀ ọ̀hún. Èkó lọ́wọ́ aṣọ dílé. Anambra ìbádá wọn abọ̀nbáàdì Èkó. Kí ni wọ́n wá wá láti yàníyà náà? Ẹ wá ń complain. Ẹ ọmọ Yíbò ló ní ló gba trade fair, ọmọ Yíbò ló gba Alábà, ọmọ Yíbò ló gba Aládìípọ̀. Wọn ò tí ì gbà tán. Ọmọ Yíbò ti dominate Òṣòdì, wọn ò tí ì dominate ẹ̀. Ṣé bẹ́ẹ̀ sì ń ríṣẹ́ díẹ̀díẹ̀ sí? Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín, ẹ wà sunkún. Kò wá nìkan Bọ́lá Tinubu mọ́ time yẹn. Kò sábà sí time tọ́lọ̀ ń ọ̀ràn ẹni tí yóò gbà yín lẹ̀ lóko ẹrú, ṣùgbọ́n tó jẹ́ pé fúnra lára yín lẹ̀ ń lé wọn lọ. Kọ́lọ́ngọ́ lọ́rẹ̀ mi bàbá kan ọ̀sọ̀tàn kan, ọ̀sọ̀tàn nípa ìgbàgbọ́ sọ̀ wọ́n. Ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run, tó nígbàgbọ́ nínú Ọlọ́run, tí sì ń gbàdúrà rẹ̀ dáadáa. Ìgbàgbọ́ sọ̀ wọ́n ní lọ́rin àjò, ó wà nínú ọkọ̀ ojú omi. Ìjì wá dé, ọkọ̀ ojú omi ìgbàgbọ́ sọ̀ wọ́n tẹ̀rì, ṣùgbọ́n gbàgbọ́ sọ̀ wọ́n kò tí ì mú odò, kò tí ì mú omi tán, kò tí ì wọnú odò, odò ò tí ì gbé lọ. Ó wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sọ́lọ́run. Ó wọn gbọ́dọ̀ kú báyìí, iṣẹ́ rẹ̀ lòún rèé sẹ́ńbi tó ń lọ, odò yóò gbọ́dọ̀ gbé ń lọ. Ọlọ́run kọ́kọ́ rán ẹja, ẹja sáàkì kọ́ lọ rèé bò ń rescue ẹ̀. Ìgbàgbọ́ sọ̀ wọ́n sáfẹ́já, irọ́ o, ò gbọ́dọ̀ rẹ́jà sóhun o. Ń gbọ̀ yá, ìgbàgbọ́ sọ̀ wọ́n tó rán ọkọ̀ ojú omi kan kó lọ bọ́n, àbí Ọlọ́run ọba tó rán ọkọ̀ ojú omi kan ó fi ṣe sábàbí láti rescue ìgbàgbọ́ sọ̀ wọ́n. Ńgbà ìgbàgbọ́ sọ̀ wọ́n wọnú ọkọ̀ ojú omi, wọ́n rà àwọn obìnrin tí wọ́n lo kọ́mú lásán, tí wọ́n wọ pátá lásán, tí wọ́n ò fi kankan bèsè ìdí. Wọ́n ní àwọn nàbì lókùnú ọkọ̀ ilé mi ò lè bọ́kọ̀ ilé lọ o. Àwọn tó bá tiwọn lọ. Ńbo tó yẹ helicopter kan tó dé. Ńgbà tí yóò wọnú ẹ̀, ọjà helicopter ti mùsùlùmí wà ní kírísítẹ́nì lòun, òun ó sì wá tẹ̀lé mùsùlùmí lọ, kò bá wọn lọ. Ẹja tọ́lọ̀ ń ọba mi kọ́kọ́ rán lákọ̀ọ́kọ́ lòun wá dé lọ́yanu aha. Ó bá gbé ìgbàgbọ́ sọ̀ wọ́n mì. Ìgbàgbọ́ sọ̀ wọ́n kú, ó dòde ọ̀run, ó wá béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣe dá o. Ọlọ́run ní kí ló dé? Bí mo ṣe ń sin ọ tó, gbàdúrà sí ọ tó, ṣiṣẹ́ rẹ tó, mo sì wà nínú ìṣòro, ọ̀yọ́ mi. Ọlọ́run ni mo yọ, ìwọ lọ yọra rẹ. Bó ló ṣe yọ mí? Ọlẹ́ja tí mo rán sí ọ ńkọ́? Ọkọ̀ ojú omi tó wá tọ̀ láwọn aṣẹ́wó ní bẹ́ẹ̀ ńkọ́? Ẹlikọ́pítà tí mo rán wá tó ní kì í ṣe lẹ́sìn rẹ, torí ẹ̀ ní ọ̀jẹ̀ ò lè tẹ̀lé wọn lọ, àwọn ńkọ́? Ìsí mẹ́ta ni mo ti rán àwọn tó lè gbà ọ́ là kúrò nínú ìṣòro bíi tọ́ wà, ṣùgbọ́n nítorí ẹ̀yà, nítorí ẹ̀sìn, ò láǹfààní àti kúrò nínú ìṣòro rẹ. Wọ́n brainwash ọmọ Yorùbá pẹ̀lú Muslim Muslim. Níta kọ́kọ́ fi bára wa jánu no, kò make sense rárá. Ṣé kò sí Christian lókè ọya ni? Haúsá Fúlàní ò ní dìbò fún Christian. Bọ́lá Ahmed Tinubu nìkan lọ́mọ game yẹn. I've been saying it. Lọ́kàn rẹ, wọ́n fẹ́ gbowó ni, torí owó ni. Ntí wò rí làwa rí táwa ń sọ fún ọ. Ntọ́pọlọ tiẹ̀ ò gbé lọ́lọ́run ọba fi jíǹkí àwa. Ìtàn tí wọ́n mọ̀ lọ́lọ́run ọba jẹ́ káwọ́ mọ̀, òye tí wò rí làwa rí tá a fi gbé ọ̀tẹ̀ tì, tá a fi gbé ìfẹ́ lárugẹ, tá a fi ní kẹ́yìn ọ̀pọ̀ tẹ̀tì kẹ́ gbé ìfẹ́ lárugẹ tẹ́ ẹ fi ń kọrin kówókówó. Bọ́ bá wá wó, òfò ta ló máa jẹ́? Ti Bọ́lá Tinubu ni àbí tiẹ̀? Òfò rẹ́rìn. Kò sí ní tí kádàrá ràn yàn wálé ayé wá ṣe tí Bọ́lá Tinubu ò tí ì ṣe. Kò síbi táyàn mọ́ yàn sí tí ò tí ì dé. Kò sí ní tádàní wáyé ní ọwálé ayé wá ṣe tí ò tí ì ṣe.
Ìyẹn ti jẹ senator, ó jẹ gómìnà fọdún 8, ó ń control pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìlú, kò sí tí ò ní. Bó ní tiẹ̀, bó nílé ayé rẹ, kí ni mummy rẹ dà, kí ni bàbá rẹ dà, kí làwọn ìrandíran rẹ ti gbèsè? Ó kọ̀ wo nìran rẹ ní tí Bọ́lá Tinubu ò lè parẹ́ mọ́ láéláé? Ó ṣe president o, kò ṣe president o, ó ti ló kọ́ ọ́ lẹ̀. Ẹ mọ̀ wá wé ilẹ̀, ẹ mọ̀ wá gbé sórí ìwọ̀n pẹ̀lú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìkan tàbí tatún ni nílẹ̀ Yorùbá. Ọbásanjọ́ ò fẹ́ràn Yorùbá láti ilẹ̀, kò ṣe tí Yorùbá rí. So what is your joy? What is your happiness tí Bọ́lá Tinubu ò bá win election? Bó o bá lè sọ fún mi tó o máa gain lọ́dọ̀ Labour Party, màá wà happy. Tó o bá lè sọ ohun tí Àtíkù máa ṣe fún ọ, màá wà happy pé ah ah, ọ̀gbẹ́ni náà mọ ibi tó ń lọ, mọ nǹkan tó fẹ́ achieve ń bẹ̀ bọ̀. Láti máa sọ pé youth lẹ́nìkan nìkan ò kí ń ṣe youth, wáyé tó wá youth ọmọ Yorùbá? Kò sọ́mọ Yorùbá tó jẹ́ youth tó ní charisma presidency as far as I'm concerned, tó lè command bí Bọ́lá Tinubu ṣe lè ṣe. Kì í ṣẹni tó máa wá lójijì, ẹni tí yóò ti gbinra ẹ̀ sínú òṣèlú, tí yóò dẹ̀ ready láti ná ti létọ̀nà rẹ̀ sínú òṣèlú bíi Bọ́lá Tinubu. The man is very very ready to spend anything. Ọmọ bó ṣe ń ní rapport pẹ̀lú every ethnics, pẹ̀lú every region. Ẹ ẹ kò àlàáfíà rẹ̀ ò pé, àlàáfíà rẹ̀ ò pé, ó lọ gbogbo campaign pátápátá. More than Obi tẹ́ ẹ pè ní youth, more than Àtíkù. Sọ state yẹn tí Bọ́lá Tinubu ò tí ì lọ campaign, Enugu ní àbí Anambra àbí Niger Delta àbílẹ̀ Yorùbá? Gbogbo ilẹ̀ Yorùbá ló yí pátápátá, gbogbo ilẹ̀ Haúsá ńlọ́kàn. So ẹni tó jẹ́ kíran Yorùbá ó sì wà relevant nínú òṣèlú lọ́wọ́ mock, nínú rẹ̀ wá ń dùn. Àbúrò pé gbogbo wa dìndìnrìn, akàndédé ń tẹ̀lé ni, akàndédé gbà fún ni. Tí Lagos State bá ti kúrò lára Yorùbá, let me know ibi tẹ́ ẹ fẹ́ gba Yorùbá nation sí. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́yìn agitate o, tẹ́ ẹ fi ń sọ pé ọmọ yín lulẹ̀, tínú yín fi ń dùn, tẹ́ ẹ fi ń fò fáyọ̀, Yorùbá nation tí ò lè bọ́ sí in 50 years to this time, ó tún pẹ́ sí ni tẹ́ ẹ bá mọ̀. It can never happen. Wake up from your slumber. Jí kúrò nínú oorun tó ń sùn. Àlá ni, kò lè wá sí ìmúṣẹ because you can't do it alone. The earlier the better you agreed. You are just killing the you are killing the struggle gradually, gradually, gradually. Láì sí ọ̀pá agbára lọ́wọ́ ọ̀ràn Yorùbá, Yorùbá wà nípò ẹrú ni. Ìwọ jẹ́ kóbi ó ṣe mistake jẹ́ president immediately kó tó di Monday tí ń bọ̀, ojú ẹ ti máa clear bí ojú ẹni arọ̀ lóye. Làákàyè ẹsẹ̀sẹ̀ máa wá ṣínà lẹ̀ bí mọ́tò tán gbókúta létọ́tù rẹ̀ yọ máa hóye ẹ̀pà wá ní bóró mọ́, aṣọ ò ní bọ́mọ yẹ mọ́ ń gba ọmọ yẹ ti rìn òwò dọ́jà. Now Lagos State is at stake. The earlier the better we decide and know how to rescue it back. Sanwó-Olú second time ò tí certain. Kì í sọwọ́ PDP ló máa bọ́ sí. And let me tell you, mi ò rò pọ́ mọ́ Yorùbá ló díje l'under Labour Party. Bọ́mọ Yorùbá bá díje l'under Labour Party, manifesto wọn náà máa fi guide ẹ̀. Làwọn náà máa fún ní impression wípé tó mú ACN tó igba gbogbo ilẹ̀ Yorùbá padà, then Labour Party náà lè gba gbogbo ilẹ̀ Yorùbá, kò wá ní di party East mọ́, yóò di general party. Where will you be by then? What will you be doing? So why are you jubilating? Jubilating on what? Why are you mocking us? Mocking us for what?
Why you mocking Tinubu? Mocking him for what? Ó ti jẹ president already, ó ti wọlé already. Kan lọ upload result sí portal INEC láti United Kingdom, Bọ́lá Ahmed Tinubu ti wọlé. Where will you run to? Tí ìbáṣọ ló ń díje, kí ló rò pọ̀ máa ṣẹlẹ̀? If not for Bọ́lá Ahmed Tinubu, kálọ̀ nǹkan ló ń contest lọ́ndà APC. Ká ní Ọ̀ṣínbàjò ló wọlé primary ni, for go ni ẹ ti ẹ mọ́kàn kúrò ní Lagos State bẹ́yẹn, ẹ mọ́kàn kúrò ní election pátápátá. Easy ride ló máa jẹ́ fàtíkù, yọ wọlé sọ̀ọ̀sọ̀. Nígbà yẹn sọ fún pé Ọ̀ṣínbàjò ní charisma láti jẹ president. It was like a joke. Àpé kí ni bọ̀bá yìí sọ náà? Odidi professor, professor in pastoral line. The man is just too cool to be president. Ẹni tí ó bá ní skánskan díẹ̀díẹ̀ lórí kò lè jẹ́ ààrẹ Nàìjíríà. Nigeria is too big for someone to govern easily. Kò sí fẹ́ẹ́ tó gentle ńlá fi ń pé ó dàgbà o, kò dàgbà o, bọ́ bá dodo ẹja gbọ̀n sórí àga. Bọ́lá Tinubu nìkan ló ní charisma nílẹ̀ Yorùbá o. Àwọn míì tá a bá fẹ́ build káyìtì mọ́ build wọn báyìí. Ntọ́já ní problem after the demise of Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìyẹn. Kò sẹ́ni tá a tún lè push iwájú mọ́ tó ní charisma Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bàtà yẹn ti tóbi jù, kò sẹ́ni tó sì wọ́n ẹsẹ̀ rẹ̀. You are happy now and mocking Bola Ahmed Tinubu. You will cry tomorrow when the man gone, when the man is gone. Kọ́lọ́ ọjọ́ dàgbà o, kó dògbó, kígba ọdún ọjọ́ dùn kan fún un. Èèyàn ń níyì nílé, adìẹ kì í níyì nílé àfi tó bá dọ́jà. Kárí ni lónìí, àrí ni lọ́la, ọmọ sìyẹn Bọ́lá kì í jájọ rẹ ni lójú. Kò yé yín báyìí. Ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún ọ pé Bọ́lá Tinubu ló sì jẹ́ kíran Yorùbá wà relevant ní politics ní Nàìjíríà lónìí. Look at it during the time of Jonathan, number 1 to 10, àwọn tí ń tẹ̀lé lẹ́yìn, kò sọmọ Yorùbá kankan bẹ́ẹ̀. Sọ fún wa, ta lọmọ Yorùbá ń bẹ̀? Vice president ni, àbí speaker of the House of Representatives, àbí senate president, àbí secretary to the federal government? Ta lọmọ Yorùbá tí ń bẹ ń bẹ̀? Ministerial appointment wo ló dáa tí wọ́n fọmọ Yorùbá? Bọ́lá Tinubu ló jẹ́ wà relevant. Ní politics in Nigeria, as far as I'm concerned. Àdèwà sọ títí pé ẹjá gbàgbé differences wa pẹ̀lú máàlù yìí, sọ́pa wa lọ́mọdé ni, sókó alówó lọ ni, sójà wa ló lè ní. Àní ò ṣe nǹkan sílẹ̀ Yorùbá as what? Was he ever a president of Nigeria? So ti di minister, so ti hold ministerial portfolio kankan rí? So kí wàá nìdí tá a fi ń takò lójoojúmọ́? Àwọn ẹ̀yà Ìgbò ti make statement with this election. They have made their statement that àwọn ní target tí Nnamdi Azikiwe nígbà yẹn, tọ́jẹ́ pọ́ bá Fẹ́mi Awólọ́wọ̀ ló fọ́ ìdí ẹ̀. The same target tójúkú ní, target àwọn méjèèjì tí mo dárúkọ sẹ́yìn was Lagos. Wọ́n fẹ́ take over Lagos State. Awólọ́wọ̀ ni ó jẹ́ work fún Nnamdi Azikiwe. Awólọ́wọ̀ ni ó jẹ́ work fún Odumegwu Ojukwu, because ká ní Biafra ló fẹ́ gbà ní 1967 to 1970, ìbá ti possible. Ó ti wọ́n ní Nigeria soldiers sẹ́yìn kó tó wá dọ́rẹ̀, kó tó gbé tá a fi bá débi alẹ́gbẹ̀kọ́ ẹja kú lọ lé gọ́ọ̀mẹ̀ntì ń bẹ lẹ́kọ̀ọ́ kó tó bá yé ẹ̀jẹ̀ nù. Ká ní Òbí ní mind láti jẹ president Nàìjíríà, tọ́rẹ́dì láti iṣẹ́ pọ̀ pẹ̀lú ẹ̀yà míì, yóò ní àgbékalẹ̀ fún ẹ̀yà míì tán fi lè tẹ̀lé, ìbá jẹ president. And now let me tell you, n tó ṣẹlẹ̀ yìí nìsín ti pa political career ẹ̀yà Ìgbò pátápátá.
Ó ti show mind wọn, ó ti wà glaring bí tán lọ. Haúsá Fúlàní ò ní ever follow wọn láéláé. Sọ ọgbọ́n nǹkan tá Haúsá Fúlàní sọ ṣá, àbí táwọn àwọn yẹn ní làákàyè jù wá lọ náà, and they know how to do politics than us. We know nothing but noises. Ariwo lásán la lè pa. Àwa strategic. Àwa la ní máa jó lọmọ ń wẹ̀yìn rẹ. Àwa la ní ṣé lágbájá nìkan ni, ṣé lágbájá nìkan ni, ìwọ ò dẹ̀ súnmọ́. I was always angry ńgbà táwọn èèyàn kan máa sọ pé, "Oh, Messi tún máa gba Ballon d'Or kẹjọ, ṣóun nìkan ni? Ó yẹ kán fáwọn míì náà." Máa kọ́kọ́ béèrè question wípé só ṣiṣẹ́ débẹ̀ ni àbí wọ́n dédé ń gbé e lé lọ́wọ́? Báwo ló sì máa máa béèrè pé sẹ́nìkan nìkan ni ńgbà tó jẹ́ pé sẹ́ rẹ̀ ló gbé débẹ̀? Ká ní wọ́n kàn déédéé ń dijú mọ́ nítorí pọ́ jẹ́ Messi ni wọ́n ń gbé Ballon d'Or lé lọ́wọ́. Ok, ṣe bí Messi ni, let's give it to him, let's give it to him. Ìyẹn nìkan ló wrong. Ní 2022, who does it better than Messi? Kò tí ì jẹ́ great, kò tí ì jẹ́ GOAT, great of all time, àfi tó bá win ní World Cup. Ọmọ tó ti gba World Cup hard n1 tó ṣiṣẹ́ àṣekára fún tílẹ̀ pò yìí dandan mọ́. Tí Bọ́lá Tinubu bá wọlé, ó deserve ẹ̀ ní. Ẹnìkan kò gbọ́dọ̀ sọ pé wọ́n rig election yìí. Ntọ́ bá mú Òbí fi wọlé ní Lagos State, kò sí election tí wọ́n rig. Ẹ̀ ń bá ti wọlé ti wọlé. À ń bọ̀sìnbọ̀sìn, àwọn Labour Party gan ló tún rig. Gbogbo ẹ̀ la máa kó jáde. Òbí ní káwọn èèyàn máa gather fídíò jọ fáwọn, àwa náà ń gather ẹ̀jọ́ lọ́wọ́. Àfẹ́ tí ìbẹ́ ni síkó bẹ́ẹ̀, síkó bẹ́ẹ̀, síkó bẹ́ẹ̀ ò síkó bẹ́ẹ̀ àti ìbẹ́. Questions pọ̀ tá a máa béèrè lọ́wọ́ ẹ̀yin Yorùbá wa. Audio kan wà ní àyè tí mo fẹ́ play fún gbogbo ọmọ odù tó dá wà. Now, bọ́ ọ bá wo result yẹn dáadáa, take note o, kó o fi mọ̀ wípé kó o fi mọ̀ figure àwọn ọmọ Yíbò tí ń bẹ nínú ìpínlẹ̀ yín. And what do you now work on? Land Act nílẹ̀ Yorùbá, we need to review it. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ń tọ́jẹ́ pé torí owó ńlá lẹ fi ń tẹ́ ta ilẹ̀ fáwọn ẹ̀yà míì, bàbá tó tàgbàdo tó rẹ́rìn, ọmọ ẹ̀ náà dákọ̀ tí ó sunkún. Ẹ máa tà ń so, ẹ máa gbowó ẹ̀kẹ́ máa ná, ọmọ yín ó sunkún ẹ̀. Tán bá ti wá hòdì ọwọ́ yín tí wọn ò jẹ́ káwọn ọmọ yín ó ní tẹ̀síwájú nínú anything tán bá dáwọ́lé, that is your own problem, your own cup of tea. Ntàwa ń pariwo ni pé ẹ àwọn yóò ti wá kàwé, wọn ò ríṣẹ́ ṣe, bóun náà ti fẹ́ ríṣẹ́ ṣe? Ẹ̀yà Ìgbò kì í kàwé, business ni wọ́n ń ṣe, wọ́n ti dominate wa. 99% ẹ̀yà Ìgbò ní ń bẹ ní Alábà. Ẹnìkan ní sáàlì lé wọn kó lálábà ni. Mo ní no, it is impossible to drive them away from Alaba International Market. It was given to them by late Lateef Jakande. Ìgbà tí yóò lé wọn kó ní Jàǹkàrà, ntọ́ sọ fún wọn ni pé ẹ má bínú o, mo níbòmí tí mo lè fún yín o, tẹ́ ẹ bá lè develop ẹ̀ fúnra yín, ń fún yín pátápátá, ṣùgbọ́n tá a bá bá yín kọ́, yóò jẹ́ tìjọba. Wọ́n dẹ̀ develop ẹ̀ fúnra wọn, wọ́n dẹ̀ lọ yọ ọbẹ̀ fún wọn, dẹ̀ develop ẹ̀ fúnra wọn. Kò sẹ́ni tó lè gbàbẹ̀ lọ́wọ́ ọmọ Yíbò. Òótọ́ ọ̀rọ̀ ń bẹ́lẹ̀ ká bára wa sọ. Ṣùgbọ́n I need láti moderate àwọn nǹkan kan. If care is not taken, you will cry in future. Haúsá Fúlàní lè fọkàn sí, Yíbò ni ó ní ambition láti gba ilẹ̀ wa o, Haúsá Fúlàní kọ́ o. Gbogbo eléyìí tẹ́ ń pariwo, ah, wọ́n ti fẹ́ gba ilẹ̀ wa o, wọ́n ti fẹ́ ṣe kinní kan o, fake rumour ni and propaganda. Ní àrí Fúlàní 2000 Ògbómọ̀ṣọ́ wọ́n gbà wọlé, àwọn kan ti gba Ìrẹsà àdúró, àwòrán làwọn kan wà o, àwọn kan ń bẹ lọ́fà. Propaganda ni. Fúlàní mọ̀ wípé kò dàbí tayé àtijọ́, ilẹ̀ kan kò ṣeé gbà nowadays. Ẹ̀yà Ìgbò ló ní mentality láti gba ilẹ̀ yín pẹ̀lú ọgbọ́n.
Never by force. Wọn ò ní sọ pé kó o múlẹ̀ wá by force. Wọ́n ready láti ra ilé yín yẹn lówó tí yóò jọ ọ́ lójú tó fi sáré kẹrù jáde. Wọ́n ready láti ra ilẹ̀ yín láti fi kọ́ shopping complex, kí wọ́n wá gbọmọ Yíbò nìkan bẹ̀, because price tán máa gbélé lórí, ọmọ Yorùbá ò ní lè afford ẹ̀. Wọ́n ti lé sẹ́yìn bẹ́yẹn nu. Bọ́ ọ bá fẹ́ ra nǹkan lálábà, ó ti mọ̀ pé gbogbo nǹkan tà ń bí ọmọ Yíbò ni á láti moderate ẹ̀. Gbogbo ọjà tí ń wọlé sálábà gbọ́dọ̀ mọ́. Kí ló fún wọn confidence pé àwọn lè win ní Yorùbá tí wọ́n fi ń pè wá lọ́lẹ̀? Ìwọ òpònú tó dẹ̀ pera rẹ ní Obidient yìí, tọ́jọ́ ọmọ Yorùbá, tó pera rẹ láti kúlù, tọ́jọ́ ọmọ Yorùbá, ó lẹ́jú sóòdì lọ. Bọ́ bá gbúrò knockout lásán, ó ti rìn mẹ́ẹ̀lì 10. Kí wá ní yá àpọ́n rẹ lórí tó fúnra rẹ̀ lọ oko, tó fúnra rẹ̀ ṣẹ́gi, tó fúnra rẹ̀ wáṣú, tó fúnra rẹ̀ rúgidélé, tó fúnra rẹ̀ rúṣudélé, tó fúnra rẹ̀ bẹ́súná, tó fúnra rẹ̀ kí odó mọ́yà, tó tó ń góyán? Kí wàá ní ìdùnnú ẹlẹ́wọ̀n rẹ tó tún kí aago góòdì bọ́wọ́? Kí làtúbọ̀ tán? Ẹ̀dá tí bá ti ń ro wájú tí ọ̀rẹ́ yìn, ẹ̀dá tí ń rẹ̀yìn tí ò ro wájú, ẹ̀dá tí ń ro present tí ò ro future, irú wọn ni wọ́n máa ń ní inú dídùn sí títẹ̀lé ẹ̀yà míì. There must be equality. We have to be fair. Nínú ìlú tí wọ́n bá ti ń wà fair, nínú ìlú tí gbogbo nǹkan bá ti wà equal, èèyàn máa ń ní equality. Nínú ìlú táwọn ẹ̀yà yẹn fẹ́ràn ara wọn. You can claim equality in America, in United Kingdom. They speak the same language. It's either you see black America or white America. But Hausa, Igbo, Yorùbá, Fúlàní, Delta, Ibibio, Tiv, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àní lè pa ọ̀tọ̀ọ̀tọ̀. Jà fúnra ẹnìyẹn, kò sí jà fojo. Ntínú fi ń bí wá sáwọn bàbá tí wọ́n pera wọn láfẹ́nifẹ́ bínú. Ńgbà tẹ́ pera yín lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, tẹ́ jẹ́gbẹ́ Yorùbá, tẹ́ ń support ẹ̀yà Ìgbò. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ìṣe Yorùbá, bàbá àwọn Ìgbò ni, ìdènà tán fi ń support Òbí. Mo tiẹ̀ wo àpilẹ̀kọ kan tí bàbá kọ wípé tí Peter Obi ọba ti wọlé, wọ́n rig election ni. Ẹ wá gbé sórí àga, ẹ mọ̀nà Àbújá, kẹ́ ẹ dì lẹ́yìn lórí kẹ̀kẹ́, kẹ́ gbé sẹ́yìn kẹ̀kẹ́, kẹ́ gbé lọ Àbújá, kẹ́ lọ gbé sórí àga. Trust me, Haúsá Fúlàní ò ní ever dìbò fún Ìgbò láéláé. Ìjọ́kíjọ́ tí Yíbò bá ready láti jẹ president Nàìjíríà, wọ́n á ready láti negotiate pẹ̀lẹ́yà míì. Kò ń sagídí agídí tí wọ́n ń gbé dání yẹn. Mo ti sọ before primaries pé wọn ò lè jẹ́ lọ. There will be surprises like that of Lagos State. They have made their statement láti wọlé ní eastern part of the country. IPOB, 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 election wáyé ní east o. Dẹ̀dẹ̀wò rẹ̀ tí ń pèrè ní Yorùbá Nation agitator ní tó ń ṣépè fọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Ẹkún wọn gba 5 million, wọn gba 10 million, wọn gba 15 million náà sun káàkiri. Arásà nǹkan olórí burúkú wọn torí pa àmú wọn dání lọ. Wọn mọ̀ ń tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọn wá fẹ́ ká ṣàlàyé. We owe none of you any explanation. Ìbá àwìn kẹ́ni mo gba ₦200 million, àjẹmọ́nù mi ni ẹ sunkún sí. So Nàìjíríà ti decide and ní collation room àbí collation center, Dino Melaye ń create nuisance, ń constitute nuisance, ń fa attention káwọn tẹlifíṣàn ò lè bá a gbé iṣẹ́. Kí ló fẹ́ ṣe ń bẹ̀? Nuisance tiẹ̀ ò mú Kò mẹ́lẹ́jọ́ rẹ wọlé, kò mú client ẹ di president. Dino Melaye ti kú politically. Ọmọ ọba rẹ̀ wá fẹ́ ní dánìkan ràjò, kò fẹ́ dánìkan wọlé, ó tún ń wọ́ lọ́wọ́ kọ́kọ́rọ́ ẹ̀ tí ó fọwọ́ kọ́kọ́rọ́ ẹ̀kọ́ tán jọ wọlé. I think this will be the last time tí Àtíkù máa láǹfààní àti contest. So the best advice for him is to take heart, kó accept defeat, kó dẹ̀ gba kádàrá pé tó òun ti gbìyànjú, because láti 2007 l'Àtíkù ti ń contest títí dòní. Orí tó máa dáde inú agorogo dẹni tí wá ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ bèbèdí tí ó lò mọ́sàájì aṣọba tí kò ná yanranyanran inú agogo dẹni náà ni. Ẹni Ọlọ́run ọba fi jọba ò ní dáde. Orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè ọba. Gbogbo ẹni ó du ọba kọ́ ni yóò rọ̀bà jẹ, kọ́ ni yóò róyè jẹ. Ọmọ ìyá rẹ̀ ń du ọba, kọ́mọ ìyá rẹ̀ ó tó du ọba. Ìlú yín ọ̀lọ́rọ̀ ajé, ìlú ti fẹ́ dahoro, wọ́n wá ń wẹ́n tó lè rescue ìlú yín padà. Wọ́n wá nítorí pé kò sọ́ba lórí àpèrè ni, oríṣiríṣi contract ni ìbá ti wọ̀ lóye wá, oríṣiríṣi àwọn olùdásílẹ̀ ni ìbá ti wá. Ìdílé mẹ́rin ló wá fa ọmọ oyè kalẹ̀. Ọmọ ìyá tiẹ̀ gangan náà sì wà tó ní gbogbo criteria tán fi jọba. Ó wá fọmọ ìyá rẹ̀ lè lọ lè dé àpò pọ̀ pẹ̀lú ará àta pẹ̀lú ìdílé míì. Onítorí tọmọ ìyá rẹ̀ bá ti jọba, gàrú rẹ̀ ọ̀pọ̀, yọ ọmọ soge, yọ ọmọ ó ṣe jẹ́ ọjẹ́ kọ́ mọ́ ṣàkọsí ọ nínú ilé. Káwá ẹ̀sẹ̀ wá bá wí pé ṣé torí ipò ọjọba náà ló ṣe ń rẹ́gbọ̀n rẹ fín, àbí torí ipò ọjọba náà làwọn àbúrò rẹ ò sí gbọ́dọ̀ dọ́dọ̀ rẹ mọ́? Tí Peter Obi bá wọlé, ìwo nínú yín ló lè approach ẹ̀? For what? Based on what? He doesn't see you as friends. Ntí yọ sọsọ kan rẹ̀ ní pé àwọn abi tá a ti fi wèrè lé o tó ní tabadókè odò kàdúró deun tá ń fẹ́ bá wèrè rìn tẹ́lẹ̀. Ìwọ nínú yín ló lè approach Àtíkù? Kí ni rapport yín pẹ̀lú ẹ̀? What is your relationship with them? We can always knock on Bola Ahmed Tinubu's door any day, anytime. The man is very, very approachable. We have listening here. He is a visionary leader. Òun ló mọ nǹkan tó lè ṣe tí Nàìjíríà fi lè ní turnaround níwọ̀nba bí yọba tiẹ̀ ní. Òbí kọ́ o, Àtíkù kọ́. Now, ibi tí lẹ́sàn yìí ń wó lọ, jẹ́ n sáré bọ̀ wo result pápápá. Okay, at present, nísìn nísìn báyìí, APC ní 4,939,402 votes, PDP 3,622,479 votes, Labour 2,255,925 votes, NNPP 855,995 votes lọ́wọ́ báyìí. Ok, ìbò Borno, local government mẹ́rin ti wọlé nínú 27 local government. Kaduna, local government márùn ti wọlé nínú 23 local government. Anambra, local government kan ló ṣẹ̀ṣẹ̀ wọlé nínú 21 local government. Wọ́n sì ń upload ẹ̀ sí. So kò sẹ́dá tó ti lè sọ pé ibi tó máa wó sí rìn tàbí ibi tí ò ní wó sí rìn, ṣùgbọ́n Bọ́lá Ahmed Tinubu ló sì ń lead. Akwa Ibom, local government mẹ́sàn-án ló wọlé nínú 31 local government.
PDP ló ń léde ńbẹ̀ lọ́wọ́ báyìí ni o, lọ́wọ́ báyìí ni o, with 73,689 votes. APC ló tẹ̀lé, 49,541. Labour Party ló tẹ̀lé, 46,093. NNPP 4,296. Sọ́wọ́n Ọ̀yọ́ State, 33 ti wọlé nu 33. APC 449,884, PDP 18,182,977, Labour Party 99,110 votes, 99,000 nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn Ọ̀yọ́ ní láti múra, á ní láti ṣiṣẹ́ takuntakun. Bí ẹ bá ti ráwọn tó fẹ́ máa gàn yẹ́ báwọn, ká tètè rè yí apá wọn. Kì í ṣe tìjà, ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi pejò, pẹ̀lẹ́kùtù la fi roko òdí ọ̀pẹ. Strategies ni. Kí ló fà á tán fi gbilẹ̀ bẹ́ẹ̀ láàrin wa? Ẹni tẹ́ ẹ bá fẹ́ kọ́ exist láàrin yín, ẹ má talẹ̀ fún. Ẹ ń bá ti nílé nínú ìlú yín, ó ti ní ẹ̀tọ́ sí tẹ́ ẹ bá ń ṣe nínú ìlú yín. Mistake tẹ́ ń ṣe nìyẹn. Kò rọrùn fún ọ l'Anambra lẹ́nugu láti ta ilẹ̀ fún ọmọ Yorùbá tàbí ẹ̀yà míì. Lọ béèrè dáadáa pé báká ní bọ́n ṣe kó property jọ lọ́dọ̀ wa la ní láǹfààní láti kó lọ́jọ́ lọ́dọ̀ wọn. Àwọn Yíbo maintain kinní kan l'Anambra lẹ́nugu, l'Akwa Ibom, wọn ò fàyè lẹ̀ fún ọ láti mú fóònù débi tí wàá record anything níbẹ̀. Ọmọ Yíbo láǹfààní àti record whatever lẹ́kọ̀ọ́, nìbàdàn, lẹ́niwíà. Wọ́n wà ní Ìkòyí, wọ́n wà ní Lẹ́kí, wọ́n ń pariwo ka ìbò. Ńgbà tí wọ́n rí ibi tí Labour Party ti win, wọ́n wá ń pariwo kà sókè. Intimidation tó tó yẹn láyé ò sí. Ṣé kò wá yẹ kíran Yorùbá wà nínú àjọ tó nírònú? Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ wà ní United Kingdom, ní USA, ní Europe káàkiri, ṣé ẹ ti gbọ́ nípa the Links of Africa? Links of Africa, níbi tí òǹtajà ti máa pàdé òǹrajà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta nǹkan tó jẹ mọ́ ti ilẹ̀ aláwọ̀ dúdú, ẹ̀ ń ta oúnjẹ ilẹ̀ aláwọ̀ dúdú, ẹ̀yin tẹ́ ń ránṣọ, ẹ̀yin tẹ́ ń ṣerun lọ́ṣọ̀ọ́, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tẹ́ wà into clearing and forwarding, ẹ̀yin tẹ́ ń bá yẹn kẹ́rù láti ibìkan sí ibìkan, ẹ̀yin tẹ́ ń bá yẹn ṣètò ìrìn àjò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tẹ́ ẹ bá ń tà sá tẹ́ ẹ jọmọ ilẹ̀ aláwọ̀ dúdú, ẹ láǹfààní láti polówó ń bẹ̀. Ẹ máa register with just $4. $4 lẹ́ẹ̀fì register ní àwọn tí wọ́n tajà àbí tí wọ́n rajà yín ni wọ́n bá rí yín níbẹ̀ ńlẹ̀ bá tó wá ṣe jèrè.
Hello there. There's a new marketplace in town called Links of Africa. Links of Africa is a digital marketplace connecting millions of sellers and consumers to transact business. Are you an entrepreneur or service provider residing in Europe, the United States of America, or other parts of North and South America? Then Links of Africa is for you. Our service platform offers you a wide range of services and product packages to sell. Visit our website at www.linksofafrica.com to see the many categories available. We have service provider and product packages for restaurants and catering, which includes African food, African event caterers, and African drinks. Our beauty and fashion category includes barber, African hairstylist saloon category, and African hairstylist home service category, hair coloring, hair straightening, treatment, tanning, African attire tailor, event makeup artist, headgear fitter, and the likes. Our kids category include daycare, babysitters, and others. We also have categories for travel agents, shippers, and tourism organizing. If you deal in goods, we have categories for African goods market, terminal market, and African stores. Our legal services category include employment, family law, foreclosure prevention, license, auto, and others. Mediation services. Our real estate category include real estate agent. Our medical and health category include pediatrics, heart and cardiovascular services. Our entertainment category includes African DJs, African traditional dancers, African musicians, event hall, and the likes. We also have categories for general event planners, wedding planners, birthday, funeral, graduation, and anniversary planners.
We also have tax and accounting services, which includes personal income tax. Our security and loss prevention category include security guard, loss prevention guard. Our religion category includes African worship houses. All you need do to sell with Links of Africa is to register on our website. Log on to www.linksofafrica.com. Click on the menu, then click on Post an Ad and create an account. You will receive an email certifying your registration. After that, log in and click on your category of choice. Thereafter, follow the steps to advertise your services and goods. And guess what? All you need pay is a token of $4 US. And that's it. For inquiries, please contact us at info@linksofafrica.com. Terms and conditions are also on our website, www.linksofafrica.com. Visit us today. Links of Africa, connecting you to buyers.
Kí lógun ayé tó kọ́ ní papámọ́ra? Kí ló sọra rẹ̀ di mọ́gàjí àjàgàgbàná sí Ọlọ́run? Kí ló lélẹ́lẹ́ tọ́wọ́ rẹ̀ ò tó? Kí ló wá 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 tó rí? Kí ni olórí ìṣòro rẹ? Kí ni ó jẹ́ kó ní àṣeyọrí? Kí ni ó jẹ́ kó láṣeyege? Kí ni ó jẹ́ kó débi rí ayọ̀ rẹ wà? Kí ló ń tó dojúkọ gan tó fi rò pé kò sọ́lọ́run? Ọ̀nà àbáyọ kan nìyí, kọ́lọ̀ wọn jẹ́ olè rìn ni. Wòlíì Reuben Àìkọrẹ, pè wọ́n, jẹ́ kí wọ́n sọ̀nà fún ọ, kí wọ́n sọ ìpìlẹ̀ ogun ayé rẹ àti ọ̀nà àbáyọ fún ọ. À ń tẹ́ tó fàájà ò sí ń bẹ̀. Pè wọ́n lónìí, wọ́n wà ní Apẹtẹ ńlẹ̀ Ìbàdàn.
Mo kí gbogbo wa kú ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí. Olúwa lòun fẹ́ sọ ohun tuntun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò àti ẹ̀yin olùgbọ́ ètò, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àtàwa tá à ń gbọ́, nítorí pé ìdábìrà, ìgbédìde yín, òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín. Bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí, ibẹ̀ ni wòlíì náà tí wọ́n ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé yín dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó ẹ tó bí 40 sí 30 kan ẹ pè mí. Mo fẹ́ sọ̀nà fún yín lórí fóònù. Mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún yín lórí fóònù. Mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni Wòlíì Reuben Àìkọrẹ láti inú sẹ́nẹ̀sẹ̀ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà ní Ìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn láwà, lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yín tí ẹ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé: 07084742061, 07084742061. Mo fẹ́ sọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù. Mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pé Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. Mo fẹ́ sọ́nà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán, ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. Gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa lòun ó yanjú ẹ̀. Bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́, Olúwa lòun fẹ́ yanjú ẹ̀. Olúwa lòun fẹ́ tú àwọn kan sílẹ̀ kúrò nínú ìdè. Gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa lòun fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì: 07084742061. Ẹ lè pè mí lórí WhatsApp, lòun náà ní WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí ẹ̀, màdánù bẹ́ẹ̀ lè pè lórí direct náà, màdánù. Àlàáfíà fún yín, àmín.
Nílé Lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun, ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú, tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo ètò bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ọmọ Yíbò kan dá wa lóhùn níbí, ó ní Ìgbò built Lagos. Orísun àbí Ọmọ Yorùbá kan sọ̀rọ̀ tí mo fẹ́ fún lẹ́sìn bí ni o. Ọmọ Yorùbá kan bẹ́ẹ̀ bí tí mo fẹ́ fún lẹ́sìn ọ̀rọ̀ ẹ̀ ni o. Kìnnì kan Ọlájùmọ̀kẹ́. Wèrè lélẹ̀ oní state five reasons why Tinubu should be the president. Ọ̀ lọ wọnú ìwé ìròyìn, ìwé ìròyìn ó ṣàlàyé fún ọ dáadáa. Ọlájùmọ̀kẹ́ ń bo lọ sá sí kẹlẹ́dà ìyá rẹ̀ ó gbé ọ jáde sí mi o. So ìwọ ṣépè oníwà rán wa létí ọjọ́ òní, bó bá dìgbà yẹn oní now is a visionary leader bí we will remind you later. Okay, Oyèbọ̀dé ní Olúwa Ọlájùmọ̀kẹ́. Well, image àwọn òbí wa ni ọ́. Rírí tá a rí ọ́n bí ti fi hàn wípé èpo ẹ̀pà rí ò sunwọ̀n àti mọ̀pọ́ mọ́nú ẹ̀ náà ò lè dáa. Àwọn òbí tó bí ọ ò dáa. Ìyá rẹ̀ ní gbẹ̀gbẹ̀ lọ́rùn, bàbá rẹ̀ sòpá. Ọmọ tí wọ́n bí náà tí wọ́n máa bí tó máa tinú wọn náà jáde ò lè jọmọ rí èyí ṣe kú rí. So ìwọ náà wà lára àwọn òbí díọ̀tì nu bàbá ti kú lùtù ò ní láti ṣẹ̀ṣẹ̀ sọ fún wa lára ọ̀tá ilẹ̀ Yorùbá ni ọ́. Ẹni tí òye nǹkan tá à ń sọ yóò bá ti yé, tí làákàyè rẹ̀ ò sí, tọpọlọ rẹ̀ ò fapò, ẹran ìbọn ni. Now ẹ gbọ́rọ̀ lẹ́nu, listen to this responsible, full of initiative, full of reasoning Hausa man.
Rescue Nigeria Project Worldwide, Rescue Nigeria Project Nigeria. It is sad that in this group that want to rescue Nigeria, we have not made an observation. And the observation I thought all of us should be making is that at least an Igbo man, anywhere he is in Nigeria, minus Lagos for now, have been given free hand to elect whoever he or she wanted. And in the community where the Igbo people lived, nobody is worthy of being elected by an Igbo person other than an Igbo person. What it means is that a Christian Christian directive given to Igbo people have worked. They have decided to vote their own son. They have decided to vote their party. And for me, this election is about Bangaranchi sectional sections.
Aso bẹ́ẹ̀.
And everybody have tried his best. Unfortunately, when the North is dividing itself into units, the Igbo people have decided to come in mass and elected their son. Unfortunately, their number could not make a majority in Nigeria.
That is it.
And that feeling is what I'm here to talk about. But it is sad to find out that when an Igbo man can have freedom, even when it is prohibited to go with a telephone into a polling booth in Nigeria, an Igbo man was able to go to Lagos to video an incident of what is happening. But there is no Yoruba person or Hausa person that was able to video any part of the East or any of the election in the East. So I want you people to tell me, where is one Nigeria? Is it suddenly that in the whole East, all the election they are doing, they have decided not to show people what was happening in their place or what is happening in their place, but they will have opportunity to see what is happening in Damaturu. They will have opportunity to see what is happening in Zango, Sabongari, Kakano. They will have opportunity to show you what is happening in Sokoto. Is that right? Why is it that this house is not talking about sectionalism? How can a person become a president in a country that the majority of the people are Muslim? How is it possible? And yet you call this Muslim goats. Then suddenly when you discover that you are likely going to fail, you have started bringing issue that INEC BVAS is not working. INEC, where is INEC BVAS not working? All the places you won election, you have won election. All the places where you have casted your vote in the East, you have casted and you have the result. You go to court if you are not satisfied.
We should not create hatred between ourselves. We should love one another. If I am living in Imo, I will vote for a party that Imo people likes. And I expected every Igbo man that is in Sokoto to also vote for a party that Sokoto people like, predominantly like. That shows him that he really wants to show that spirit of oneness because he lives with them. He wants them to be his friends. But you come to my town and cast somebody that you want, which is your tribal person. But in your own town, I cannot even cast my vote. What type of one Nigeria are we talking about? My ladies and gentlemen, be wise. Election have been done and won. This election have been won by Asiwaju. If you are to take aggregate, we are students of political science and we have seen how the things are going. In the whole East, Obi was winning. In Lagos, Obi was winning in areas where predominantly they are Igbos. But when you come to Southwest, Asiwaju is winning. And the gap between Asiwaju and Obi is so much because the Yoruba people are not foolish people.
Àwọn kọ̀ọ̀kan ní wá foolish o.
Yoruba are so educated that they cannot be cajoled into foolishness.
Educated illiterate lọ́pọ̀ nínú wa.
And that's why you see that Obi was not having mark in areas where there are no much Igbo people. Take it. That's how what you created by your polity. I have watched the primaries of the political parties. There is no place Igbo people decided to come together and say we are fielding one person and we want the Northerners or the Southerners or the Easterners or the
That is what I'm telling you, that whenever Igbo people are ready to lead this nation, to become the president of this nation, they will be ready to sit down with other regions to negotiate. But with this one man mopo strategy, they are going nowhere. Ẹ kọ́ lẹ̀kẹ́ kọ́rúkọ mi sí. They can never be the president of this country with that initiative. Ìjọ́kíjọ́ tán bá ready láti jẹ president Nàìjíríà, wọ́n á ṣe tán láti jókòó pẹ̀lú ẹ̀yà tó kù. Ẹ̀yà kankan ò lè dágbére ẹ̀ sí president náà. Ká sọ pé ilẹ̀ Yorùbá nìkan ló fẹ́ gbé Bọ́lá Tinubu wọlé nìsín, ṣó lè wọlé? Nínú Yorùbá mẹ́fà, mẹ́rin ni ó kù ńlẹ̀, wọ́n ti gba méjì mọ́ lọ́wọ́. Ìgbò gbà kan, Fúlàní gbà kan lọ́wọ́ ẹ̀. So bóun ló ti fẹ́ wọlé? Ìdí nìyẹn tó fi rin gbogbo ilẹ̀ káàkiri. Ó níbò ní east, ó ní ní north, yóò wá papọ̀ mọ́ ti south. Ẹ̀ tó lè jẹ president Nàìjíríà nìyẹn. Kì í sẹ́ni tó believe nínú ẹ̀yà tiẹ̀ nìkan.
Northeasterners or the Northwesterners or the North Central or the Southwest or Southeast, please support our own because he has done good. No, The issue is that an Igbo man must be a president.
That is it.
How can Igbo man become
So are you now with me? I am an analyst, just an analyst, nothing but an analyst. Kí ni tí mo sọ pé wọ́n máa negotiate? You just present your candidate. Okay o, quality ti candidate mi ní o, nǹkan tó lè ṣe ni, tó lè ṣe ni, tó lè ṣe ni o. Mo seek vote lọ́dọ̀ yín, ẹ support wa o. Kì í ṣe ká máa instigate youth against the others. Ẹ Bọ́lá Tinubu ti dàgbà, does it mean pé wọ́n fẹ́ dàgbà? Yorùbá lọ́mọ tí ó dàgbà ò ní gbarúgbó ń pọ̀ pa. Ọmọdé tọ́ lẹ́nu àgbà ń rùn ńbẹ̀ náà ló náà wà ń. Ìwọ náà ń bọ̀ wá. Ah, mọ̀rìwò tí ń fìgbàgbó sẹlẹ́yà ó ń bọ̀ wá dàgbélẹ̀ he. Ìbáwọn Tinubu ta lọ́dàgbà ìwà àjà yìí nígbà kan, wọn náà lè sáré, wọ́n lè fò, wọ́n lè tọ́ nígbà kan. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti dọ̀yà gbá, àwa sì wá ń Ṣàngó Òde, àwa náà ń bọ̀ wá dọ̀yà gbá. In fact, ká tó dọ̀yà gbá gan, àwa ó sì máa bẹ lọ́hùn ká lórí ọ̀fẹ́ táwọn níní ká dàgbà débi tí wọ́n dàgbà dé. So kò ń ṣe ọ̀rọ̀ tribalism, ọ̀rọ̀ reality ni. Motive ẹ̀yà Ìgbò ó wà too aggressive and against Yorùbá people. Wọ́n níjà tí wọ́n ń bá àwọn Haúsá Fúlàní jà lọ́tọ̀, bọ̀ lọ́kàn wọn, wọ́n ní lọ́kàn wípé àwọn lè win ní gbogbo wa, even with war. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn sọ tó lo flag IPOB yẹn, pé tàn bá jẹ́ káwọn wọlé, àwọn lè win ní the whole Nigeria with war? Ńbo náà ti fẹ́ jà á? Ńbo náà fẹ́ fi ṣe bùdó ìjà? Tí ìbá sàwọn máa lè kọ̀ọ̀kan tí ń bẹ láàrin wa tí wọ́n fúnru wọn lọ́rọ̀ sọ.
Become a president When he did not believe in one Nigeria. This election have clearly shown that an Igbo man did not believe in one Nigeria. To him, one Nigeria is only one an Igbo man can win election.
Láyé. So
Which means I should not love my own son. I should love your own son. And yet I'm a goat.
That is it.
My brother, goat don't open eye.
Haúsá ní sọ fún ọ̀hún, ẹ̀ ń pe àwọn lẹ́ranko, ẹ sì fẹ́ káwọn fẹ́ràn èèyàn yín. My brother, goat don open eye. Ojú ẹran ti là. So ìran Yorùbá, kí ni tí ń pa wá? Kí ni tí ń kó bá wa? Kí ni tí ń jẹ wá níyà? Kí ni tí ń sọ wá dèrò ẹ̀yìn? Kí ni tí ń sọ wá dẹrú? Kí ló fẹ́ báyé wa jẹ́? Ṣé lóòótọ́ ni ó jẹ́ pé Tinubu la kórìíra ni? Bẹ́ẹ̀ yẹn bá kórìíra ẹlẹ́jọ́, ẹ̀bí ni yóò jẹ́. Ẹni Ọlọ́run bá ti pè lọ́bọ̀ padà dádé. Eré táwa ń sànù kílẹ̀ sùn tó bẹ̀rẹ̀. Ẹ support ẹ o, ẹ support ẹ o, bọ́lọ̀ ń bá pé òun ni yóò ṣe òun náà ni. Pẹ̀lú gbogbo ọ̀tẹ̀ yín, ẹ tàkìtì, ẹ forí gúnlẹ̀, òun náà ni. Promise wa ni pé gbà tí ó bá di May 20, tó bá máa di May 29, àjọ ṣàjọyọ̀ ni. Lábẹ́ tó dùn mọ́ àtẹni tí ò dùn mọ́, lábẹ́ tó fẹ́ràn rẹ̀ àtẹni tọ́lọ́run ọba fọ̀ọ̀sì ẹ̀ lé lórí. Ẹ̀ wọ́n ń gbọ̀n lọ́wọ́ ni o, wọ́n ń gbọ̀n lórí ni o, wọ́n ń gbọ̀n lẹ́sẹ̀ ni o, wọ́n ń gbọ̀n lẹ́ Ọlọ́run ní òun náà ni. Bàbá yín tó dá pé kí n bàbá yín dá lára, ìyá yín tó dá pé kí ni ìyá yín dá lára? Kí ló fà? Kí làwọn òbí yín fàárọ̀ ayé wọn ṣe? Àgbàlagbà tó bá fàárọ̀ ṣeré yóò falẹ̀ rẹ̀ ru àpò kòkó. Tẹ̀bá wá rágbàlagbà tí ń pọn mítà tàbí tí ń la gítà lágbà, ó ti fàárọ̀ ayé rẹ̀ jófó lónìí, ó ti fàárọ̀ ṣeré, ó ti fàárọ̀ gba fàájì. Irú ọmọ wọn ní máa ń kanra mọ̀yàn anyhow. Ńgbà bàbá wọn ò ṣiṣẹ́ eré lẹ̀ fún wọn tí wọ́n lè jẹ, tí wọ́n dẹ̀ rí ẹni tí bàbá tiẹ̀ ṣiṣẹ́ eré lẹ̀ fún tàbí tó ṣiṣẹ́ takuntakun kó lè bàa jẹ káwọn ọmọ ẹ̀ ó lè jẹ lọ́la, àárọ̀ máa kàn wọ́n sí i. Ẹ̀sálì tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá nù. Lọ́wọ́ ẹ̀yà Ìgbò lẹ́kọ̀ọ́, bóun náà ṣe pọ̀ lẹ́kọ̀ọ́. Bọ́n bá lọlé ọdún Kérésìmesì, èyí tí ọmọ àbúrò rẹ̀ méjì bọ̀, èyí tí ọmọ àbúrò rẹ̀ kan bọ̀, àbúrò ẹ̀ tó mú wá òun kò ní padà lé mọ́ o. Gbà tí ọba yìí lọ́dún kan lọ́dọ̀ rẹ̀, yóò ti yagbá fún un. Bóyá ráìsì, ẹ̀wà tútù dìríkà dìríkà ló ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò ti ya bíi yóò ti mọ fóònù náà lápò kọ̀ọ̀kan, yóò ti gba ṣọ́ọ̀bù fún ìyẹn, ti establish ara ẹ̀ nu. Wọ́n di méjì àbí? Táwọn méjèèjì bá lọ lé Kérésìmesì, wọ́n tún má búrò wọn bọ̀. Ìwọ ọmọ Yorùbá tí ń bẹ lẹ́kọ̀ọ́, wòye ọdún tí ìyá rẹ ti pò ń fẹ́ wá bẹ̀ ọ́ wò, tó ń pé mọ́mí nǹkan ò tí ì ṣẹ́jú mímú o. Wòye ìgbà tán ti ń pè ọ́ pé àwọn àbúrò ẹ ti gbọ́lidé, wọ́n fẹ́ wá kí ọ, tó máa pé, "Ah, irọ́ o, Èkó tí gbà yẹn báyìí o, àkẹ́nì kankan má ti wá o, àwa gan mánéjì ń bè ní." Ọ̀fẹ́ kẹ́ bí ọmọ bíi tó wà lẹ́kọ̀ọ́, ọ̀wá ń dá gbé bí àṣọ ayé rẹ̀ ò dẹ̀ fi bẹ́ẹ̀ nítumọ̀ ju tàwọn tó wà ń lù yín lọ. Irú yín ni wọ́n tètè máa ń convince, tí wọ́n tètè máa ń change mind yín, tẹ́ tètè tọwọ́ yín bọ̀ sọ̀lọ̀ necessarily. You hate without reason. Ẹ̀ ń bá ti ló ń kórìíra èèyàn láì nídìí pàtàkì tó fi kórìíra ẹ̀, kì í ṣe èèyàn gidi. Kennedy tẹ́ fi hate Bọ́lá Tinubu, kí ló ṣe fún yín gangan? Sọ fún apọ́jalè ń béèrè lọ́wọ́ ẹ̀ pé gómìnà ta ló ṣe gómìnà, ta ló máa ṣe gómìnà nínú wa tí ò ní jalè, tí tọ́rọ̀ ò ní yí mọ́ lápò nínú wa? Ẹ fi Pásítọ̀ Enoch Adébóyè sí gọ́vnọ̀ Lagos State, owó máa lámọ́ wọn lára. Ẹ lọ mú David Oyedepo kíkọ́ wá ṣe gómìnà ní Kwara State, yọ yàtọ̀ sí David Oyedepo tá a mọ̀. A mọ̀ pé ah, njó ní pápá wa dà báyìí. Kò sẹ́ni tí yóò débẹ̀ tí ò ní parọ́. Ta ni saint tó dáa ju Bọ́lá Tinubu lọ? Give us. Bí ọba ti wá sí pa ẹnu rẹ mọ́ títí ayérayé. Ta ló ní charisma tó ní? Ta ló ní ọpọlọ òṣèlú tó ní? Kò sẹ́ni tẹ́ fẹ́ compare Bọ́lá Tinubu, fi compare Bọ́lá Tinubu, bóyá ní East tàbí ní North, dànù Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Ó nìkan ló ní legacy tá a lè fi compare ti legacy Bọ́lá Tinubu. South West, ẹgbẹ́ UPN ló wọlé ní 1979 sí 1983. The same thing ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ní 1999 àti ní 2011, except Ondo State tí Labour Party ti wọlé, and Bọ́lá Ahmed Tinubu wà nínú àwọn tó support Mímíkò tó fi gba mandate ẹ̀ padà. House of Assembly, wàá rí instrument Bọ́lá Tinubu ń bẹ̀. Wo Senate, wàá rí instrument ẹ̀ ń bẹ̀. Wo House of Rep, wàá rí instrument ẹ̀ ń bẹ̀. Wo ministers, wàá rí instrument ẹ̀ ń bẹ̀. Wo gbogbo state governors, wàá rí instrument ẹ̀ ń bẹ̀. Wo gbogbo state House of Assembly, wàá rí instrument ẹ̀ ń bẹ̀. Wo gbogbo commissioner ní South West, wàá rí instrument Bọ́lá Tinubu ń bẹ̀. So what else are you asking for? Ó create 37 LCDA. Federal government ò dẹ̀ fún allocation for good 8 months, ó dẹ̀ maintain ẹ̀. Ó expand the internal generated revenue Lagos State. Ntọ́ wọ gbogbo òlu lójú nìyẹn o, ńlọ wọ gbogbo àwọn ọmọ Yíbò lójú tàn fi ń sáré wálé sẹ́kọ̀ọ́. Àwọn believe pé àwọn làwọn contribute jù nínú internal generated revenue yẹn, so they are not happy pé àwọn ń produce owó, larger percentage for that matter. Àwọn governor ìpínlẹ̀ Èkó ń ná lórúkọ Yorùbá. That is part of their hatred, whether you take it or you leave it. So in this race, kó lórí òdìrí ẹ̀ mú ni jàfójò kankan ò sí mọ́, jà fúnra ẹ̀ lóko. Whatever tó bá ṣẹlẹ̀ ní Lagos State will never affect Bola Ahmed Tinubu and his children. Kò síbi táwọn ọmọ ẹ̀ ti fẹ́ ṣiṣẹ́ lónìí tàbí àwọn ọmọ ọmọ ẹ̀ tán ti fẹ́ ṣiṣẹ́ lónìí tí wọ́n ti ní gbà wọ́n ṣiṣẹ́. And I can even tell you categorically, they don't need to seek for job in anywhere. They can always have their own company at their own convenience at any city or any country of the world. So why are you jubilating for his failure, for his downfall? What are you going to gain? What will be your gain? What are you going to achieve with that? Nothing but nothing. Àṣebàjẹ́ ò ní gbà yìí, ajẹnilẹ́sẹ̀ ò ní lọ wájú, afàyànbọ́lì ò ní gòkè láéláé. Ẹnikẹ́ni tó bá ti dí gàgá ọ̀nà pé kéèyàn kankan mọ̀ kọjá kò ní kó lójú kan. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Mo wí lẹ́ẹ̀kan pé mo tí wàá sọ result fún ọ. Ẹ jẹ́ kẹ́lẹ́ẹ̀dẹ́ ọ̀pẹ̀ ẹ̀dẹ́ ìjálẹ̀. INEC ní yọ sọ result, á wà padà wá béèrè question lọ́wọ́ ara wa. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Kórìtà Kò Yé Mi, Òwe Yorùbá TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Má gbàgbé o, +2349048519362. Má gbàgbé o, Peter Obi ti wọlé lẹ́kọ̀ọ́, Àtíkù ti wọlé lọ́sùn. Kí ni ìrètí rẹ? Ìwọ Àtíkúléètì, ìwọ Obidient, do you think you got it right or you got it right? Are you happy that those states are gone? What is the source of your enjoyment, of your happiness rather? How do you see tomorrow? What is the fate of your children and your unborn generation? Máa bẹ́lẹ̀ yẹn ọjà lọ́kàn ẹ̀ tán fi máa announce result. Má worry o, Tinubu wọlé, Tinubu ò wọlé, àwa yìí máa lẹ́nu ọ̀rọ̀. God bless you all. Iná ò ní tán wo yín, àná ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV.
Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí o máa fòwúrọ̀ pọ̀n ájú wa ṣe o.